Ògbénu ògo ẹlẹ́rù ni. One, two. Jésù ti Násárẹ́tì. Ṣé ẹ ti bọ́? Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì. Níbo ló wà? Ṣó wà lọ́dọ̀ ẹ̀? Jésù ti Násárẹ́tì. Ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ kó náwó. Jésù ti Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì o.
Ó ti gbogbo mi dìde.
Oh! Jésù ti Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Gbogbo ẹni tó mọ̀rẹ́ Elédùmarè wáyé. You are Yahweh. You are Yahweh. Kábíyèsí. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega.
Mo ń bọ̀.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin ló ń gbógo fọ́lẹ̀ wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Torí
Ó yá, bàbá àgbà arúgbó ọjọ́. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ó ní bàbá àgbà arúgbó ọjọ́. Ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ.
Ó yẹ máa gbọ́, ẹni tí ó ní jẹ́ ń dúpẹ́, ẹni tí ó ní jẹ́ ń dúpẹ́. Ọlọ́run Michael Mọ́lẹ́rọ́. Máa gbọ́, gbogbo ọmọ kérúbù Séráfù tó ń bẹ níbí ó yàn sọ wípé Michael lolúṣẹ́ yára sọ̀kalẹ̀ lónìí ìṣẹ́gun rẹ̀ má ṣe dúró pẹ́ mọ́. Ìṣẹ́gun rẹ̀ bàbá ó pọ̀ ju tènìyàn. Ìṣẹ́gun rẹ̀ bàbá wa ṣẹ́gun
Ikú fún wa.
Ó yá, èmi ọmọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ. Èmi ọmọ aláṣẹ o,
Bàbá mi ló pàṣẹ.
èmi ò fẹ́ bànújẹ́ rárá o.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fòṣì lọ́yẹ̀ mi.
Bàbá mi ló pàṣẹ.
Last one rẹ̀, gbogbo ọmọ kérúbù tó bá wà níbí ọwọ́ yín lókè. Ó yá sọ pé mo ṣe orí mọ́ láti ní olùkọ́ wa. Ọlọ́run rán ọ sáyé láti dẹgbẹ́ yìí sílẹ̀. One, two, go! Kérúbù Séráfù
Ló sọ orúkọ ẹgbẹ̀rún.
Kérúbù Séráfù
Ló sọ
orúkọ ẹgbẹ́ náà.
Final final máa ń wọ́n ní. Gbogbo èèyàn tó bá wà lórí ìjókòó kọrin. Ayẹ́pọ̀ òun nìkan náà ni kó wà lórí ìjókòó. Ṣe báyìí, ṣe báyìí. Ọlọ́run tó gbé àdìtú ògo lọ sókè, ṣe báyìí. Ṣó o ti wà bẹ́ẹ̀? Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.